A bá fi bẹ̀rù Ọlọ́run mọ́ kalẹ̀, bá a fa wa Fúlàní bá fẹ́ kí mọ́sálásí yóò jù báyìí lọ, òun náà lè wá gbára tí wọ́n fi ṣe é láti lọ lè wá owó ní gbogbo ọ̀nà tí èèyàn máa gbà wá pé mo sáfẹ́ kí mọ́sálásí mi ó tóbi tẹ̀gbẹ́ lọ. Èyí tẹ́ ẹ ṣe yìí náà orí ni. Anábì ọ̀hún náà lọ́wọ́ júwe ẹ̀ fún yín. Àná Muhammad tóbi púpọ̀, ọlá ànábì tóbi púpọ̀, iyì ànábì tóbi púpọ̀, àpọ́nlé rẹ̀ àtagbára rẹ̀ àtògo rẹ̀ kò sí ń tọ́ bá, kò sì sí ń tí ó bá àtàkìyà mi sáà. Àbáwa ní ayédé, àbáwa Sheikh Isa ayédé, òun ló ṣe wá àṣíjú òní Alfulani náà ni àwọn fámìlì yìí ni gbogbo àwọn fílà ní fámìlì kan náà ni wọ́n, ìjọ ànábì sí ni wọ́n, ọmọlẹ́yìn ànábì ni wọ́n.
Sallallahu alaihi wasallam.
Àfáàwà ayédé wọ́n wá ṣe wá sí ní wọ́n ń wí pé tí wọ́n bá fẹ́ mọ bí màlúù tí yarí máyà lọ́wọ́, màlúù ò tí màpá ànábì kú ni o. Bọ́ bá fẹ́ mọ bí màlúù tí yarí máyà lọ́wọ́, wọ́n ra gbá etí màlúù mú kọ́ wá ní màlúù ànábì ti kú.
Sallallahu alaihi wasallam.
Àbí wọ́n ṣe wí náà kọ́?
Hayyakumullah.
Ó ní wọ́n gbà wọ́n ti lọ́wọ́ ẹ̀. Àwọn èèyàn dírágì àfáà púpọ̀. Àwọn èèyàn wá ń lọ kára, wọ́n wá ń lè bá àwọn màálù. Ọ̀kan ò tí ẹ̀ gbọ́ Yorùbá, òun rí páàtì báyìí dúdú báyìí, ọ̀sán ní tọ́lọ̀ lára ẹ̀. Èrò ẹ́ mọ́kọ ẹ̀. Òun wá ń pé màálù àná màá máa tó. Bí màálù ọba tiẹ̀ wá gbédè, ṣé lóde tiẹ̀ òun wà gbọ́? Màálù àná màá máa kú, ọ̀sọ́ Yorùbá tó geere. Òun kálukú wá ń lọ́dọ̀ màálù. Èyí tó wá jọ ń lójú ni pé àwa àfáà táàjọ láàgbé dáwà lọ́wọ́ àjọ ń jíṣẹ́, àfáà mi náà tó wá ń jáde bú àfáà tó mọ̀ ní ẹ̀yìn èsà ẹ̀ báwọn àfáà pìlẹ̀. Ẹni wọ́n bá bá àwọn àfáà pìlẹ̀, ń tá àfáà wa ayédè sọ òní jọ lójú.
Masha Allah.
Àlọ́ dáa kéèyàn máa jòkó táwọn àgbàlagbà, ẹlòmíì ti dáyé pẹ̀lú òótọ́, àmọ́ ń ṣe eré kí àfáà ọmọ àlùbáríkà mọ́ yọ̀ǹda yín, ẹ̀yin náà máa lọ, mo tó yọ̀ǹda yín náà. Èyí torí ọjọ́ Jímọ̀ lónìí, ó wá ní ó sì ṣe kútúbà.
Masha Allah.
Kí ni màá fẹ́ lò ń bẹ̀ ni pé èyí tá a fa ayédè wíhun ọ̀la pé social media ti dáyé, òun ló mú àwọn èèyàn social media sì ní ó pe làákàyè àwọn òpè àti làákàyè àwọn òpònú àti làákàyè àwọn asínwín àti làákàyè àwọn dìndìnrìn, gbogbo ẹ̀ social media ó welcome ẹ̀. Léyìí tí ayé ọ̀ welcome òpònú lánàá, wọn ò welcome dìndìnrìn lánàá, wọn ò welcome òpè lánàá. Ọwọ́ àfàdé pé tó bá sọ̀rọ̀ kan, ẹlòmíì ò ní digest rẹ̀ pẹ̀lú làákàyè, a kàn sáré bóde aláwọn ń ṣe rọ́dùn fún ẹni ọ sọ̀rọ̀. Níta àbá àwa ayédè wí kò sí ní tó burú mbẹ̀.
Masha Allah.
Báwo ni ò ṣe burú ká wá ṣàlàyé ẹ̀ fáwọn tí ò yé wọn? Nígbà tá à ń bẹ ń kéke, gbogbo àwọn àgbààgbà àfáà tá a bá tí wọ́n ti lọ láwọn ẹni Ọlọ́run, bí wọ́n ti máa wí fún wa nù. Kìí ṣe tuntun làfáà wí.
Akramakumullah.
Gbogbo àyípátá làwọn àfáà àgbà náà ni wọ́n máa sọ fún wa wípé wọ́n bá ń ṣe wáàsí wa ní bí màálù ti rí nìkan mọ̀ pé ànábì ti kú ni. Bàbá mà pa ànábì ti kú ni, kò sẹ́ni tí ó pa màálù mà láyé torí kò ní gbà kẹ́ pa wọn. Wọ́n àwọn ọmọ tó máa pa lówe pé ìkan ọ̀dá màálù dúró, màálù ń tijú ànábì ni.
Sallallahu alaihi wasallam.
Náà kí ni hádàfù wọn lórí nǹkan yẹn? Kò sí hádàfù kan kọjá wípé àwọn náà mọ̀ wípé n táwọn ń wí ní bẹ́ẹ̀ kọ́, but àwọn ọmọ kéékèèké ni wọ́n máa fi ọ̀rọ̀ yẹn bá wí kí wọ́n lè mọ bá nábì ti tó.
Sallallahu alaihi wasallam.
Wọ́n kàn máa fi sa ọmọ kéèké lójú kòkòrò ọ̀rẹ́ ànábì lẹ́yìn fi ṣeré báyìí. Ànábì tó jẹ́ pé bí màálù bá màálù àmàkó ti kú òní, wọ́n bá àmàkó ti kú láyé ni, kò sẹ́ni tí ó rí màálù pa, yóò máa kan gbogbo èèyàn ni. Kò ní tijú ẹnì kankan bá ànábì ní tijú. Àwọ̀ wà wò pé ẹ́ nítorí di màálù fi ń tijú ànábì, bóò làwa tá a jẹ́ èèyàn fi wá ní tijú ànábì. Wọ́n ń fi kinní ń bá wa ṣeré, wọ́n sì ń fi ń ṣe wá lójú kòkòrò ká lè máa bá ànábì ti tó ni. Kì í jẹ́ pé tí wọ́n ń wíwùn gan-an bẹ́ẹ̀ lórí.
Sallallahu alaihi wasallam.
Èyí ò jẹ́ kẹ́ inú ẹ̀ láti rí èyí tí wọ́n máa sọ pé tá a bá ń gbá bọ́ọ̀lù kéke, wọ́n ní ẹ má gbá bọ́ọ̀lù má, eré ànábì sàkálẹ̀ ń gbá. Wọ́n ní ẹ má gbá bọ́ọ̀lù, ẹ ju bọ́ọ̀lù rẹ̀, eré ànábì sàkálẹ̀ ń gbá. Orí ẹ̀kọ́ nílé kéwú, eré ànábì Ọlọ́run nu bọ́ọ̀lù. Gbogbo wọn bá máa sá tá a bá rún méke tí ń gbá wọn ké. Wọ́n náà ń gbá eré ànábì sàká torí pé wọ́n gérí sàká ń jọ́nà lọ́hùn.
Tí wọ́n ń gbá bí bọ́ọ̀lù. Kìí ṣe rí sàká ní bọ́ọ̀lù. Àmọ́ wọ́n fẹ́ fi lé wa kú ń di eré ká lè bá a lọ lé kéwú ká sì máa lè lọ mọ́sálásí. Ẹ wo àtẹ̀rẹ̀gìbù wa tarhib. So n tí wọ́n ń lò fún wa nu irú ọ̀ wá ṣe nǹkan tó pọ̀. Tá a bá wo lóòótọ́ pé gbogbo àwọn ẹranko ni Ọlọ́run torí ànábì dá wọn, kò sí ẹranko kan tó mà pa ànábì kú lónìí, torí wípé hayawanu gairu akil ni wọn wà hayawanu gairu natik. Wọn à lè sọ̀rọ̀, wọn à sì nílà ákàyè. Àìnílà ákàyè wọn ò jẹ́ wọn lè mọ̀ pa ànábì ti kú láyé. Ẹni ó nílà ákàyè nìkan ló mọ̀ pa ànábì ò sí, Jésù ò sí. Ẹni tí ò nílà kọ́dà tá a dèdèrè tó sì jẹ́ èèyàn bí ara wa, kò mọ̀ pa ànábì ò sí, kò mọ̀ pé Jésù ò sí. Ẹ wá wo ìjẹ́ àwọn ẹranko mọ̀, àwọn àlìjànú mọ̀. Àwọn àlìjànú níjọ́ tí ànábì Sulaimana tó kú, àwọn àlìjànú tí ń sọ ànábì Sulaimana, tí ń sọ Sulaimana, wọ́n dúó báyìí pẹ̀lú àwọn nǹkan ogun tí wọ́n fi dúó lọ́dọ̀ Sulaimana. Sulaimana sì mọ́pa rẹ̀ ó ṣe báyìí. Àwọn àfáà sọ iye ìgbà tó lò mẹ́. Sulaimana ti kú, àmọ́ fi ọ̀pá ọ̀sọ̀pá báyìí, ó ti kú lérí ọ̀pá wọn. Àwọn àlìjànú tí wọ́n ń sọ, wọn ò sì mọ̀ pọ́gá àwọn ti kú. Àwọn sì gbé ìbọn lọ́wọ́. Tani ọ̀dọ́dọ̀ gà? Bígbà táwọn sọ́jà bá ń sọ olórí tó lórí wá sí báyìí tó ti lọ, táwọn sọ́jà wà mọ̀ pọ́gà ti kú. Ẹ wá wò títí tó fi wá já sí wípé ikán ní wá ń jẹ ọ̀pá Sùlẹ́ìmánà, tí kan fi wá jẹ ọ̀pá ìwòye ọjọ́ tí kan ó tó jẹ ọ̀pá tán, ó wá jẹ ọ̀pá òun tán, tọ́pá òun sẹ́ ní Sùlẹ́ìmánà bá lọ́ba lọlẹ̀ làwọn àlìjànú tó mọ̀ wípé Sùlẹ́ìmánà ti kú. Èyí wọn náà ni pé gbogbo ẹranko tí ń bẹ lónìí náà mọ̀ pé ànábì ti kú tẹ́lẹ̀, àmọ́ ká sọ sí ilé tí wípé ànábì kú, a ní rí pamọ́, yóò fẹ́ kàn yẹn pa. Àwọn àgbàlagbà tàná fi ń ṣe àwọn ọmọ kéékèèké lójú kòkòrò ànábì ni.
Sallallahu alaihi wasallam.
Ó dàbí ìgbà tí yẹn bá ń pa àlọ́ yẹn níbo àtìjà pápọ́ ọmọ kéékèèké kó lè bá ọ̀dànsáǹdì àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lánàá.
Masha Allah.
Èmi ò rò pé yóò tó nǹkan táwọn àfáà lè máa tó jáde wọ́n máa pé ẹ̀yin àfáà ẹ má dojú tì wá. Kí ni dojú tì rẹ̀? Àwọn tí wọ́n bá ń takò àfáà tí wọ́n ń bú wọn, àwọn èsẹ̀ lẹ́sìn wa, àwọn sì ṣe tán tẹ́lẹ̀ láti bú Ìsìláàmù tẹ́lẹ̀ àbí láti bú àwọn àfáà, káwọn àfáà náà mọ́ tó máa wá ràn wọ́n lọ́wọ́ mọ́. Ẹ̀yin àfáà, ẹ má máa ran àwọn ọ̀tá Ìsìláàmù lọ́wọ́ lérí àwọn àfáà mọ́. Ahlan wa sahlan. Bàbá wa Jánásì, Ọlọ́run járe yín pẹ́. Ayé wọ́dà.
وما للملك عندكم بقاء.
Akí bàbá wa Jánásì ní jòkó, Ọlọ́run járe wọn pẹ́.
حياكم الله.
Àbá wa Alfulani, ẹ̀dákẹ́ jòkó, ẹ̀dákẹ́ wá jòkó báyìí. Bàbá wa Mọ̀kádà mọ̀ ń gẹ̀rẹ̀wú, bàbá ìmáàmù gẹ̀rẹ̀wú kí Ọlọ́run járe yín pẹ́. Àbá Alfulani, ọ̀tọ̀. Àbá wa Alfulani, àbá wa Amadu, ẹ̀dákun. Bàbá Jánásì àti màkí bàbá Jánásì ló jòkó yìí. Nígbà bàbá wa ti dé, bàbá Mùdírù nù. Ọlọ́run járe yín pẹ́.
Àmín.
Ẹni tí ọba mọ bàbá ń Bàtúrè ti jẹ́ ẹ̀ta bàbá wa àgbà sẹ́wọ̀n Yusuf Bàtúrè. Ẹ bá ti rí ẹ rí bàbá.
Masha Allah.
Ọlọ́mọsàjá àwọn tó wá pẹ́ ń Káírò ń dàgbà tí wọn ò ní wálé mọ́. Àwọn àgbàlagbà fi ná kàlífà wálé.
La ilaha illallah.
Àwọn Lárúbáwá ti fẹ́ gbà wọn máa wa lọ́wọ́. Wọ́n wá gbé wọn sí kọ́mpìnì kan àbílẹ̀ rédíò kan kó máa kàròyìn. Ọlọ́mọsàjá rí yín pẹ́.
Àmín.
Naam, mẹ́ta ni yakin. Mẹ́tẹ̀ẹ̀ta ló wá ṣẹlẹ̀ yìí.